Tọ́lọ́run bá fẹ́ gbéyàn ọ̀gá, kò ṣẹ̀dìgbà tó bá bú èèyàn. Àìmọye lónìí ṣáwọn ṣáńkó búyàn ni wọ́n búyàn náà. Àkùkọ gàgàrà wà o, wọ́n pọ̀ lágbolé fújì gan tí wọ́n fẹ́ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn wọ́n dìde. Orúkọ mi Lọ́látúnjí Yẹ̀sùfù àrò ọmọ tó kọ́ fújì, mo ti dé. Bánúsọ náà máa ń pè mí Àmdà Yẹ̀sùfù àrò àròlé ẹ̀mẹ̀sì tó kọ́ fújì lọ́mọ yẹn. Mo kàwé, wọ́n bí mi sí Kaduna State nílẹ̀ Haúsá ní Kaduna State. Ọmọ bíbí ìlú Ọ̀ṣun ni mí ní Ìfọ̀n Òròlù. So mo lọ secondary school, mo dẹ̀ further education mi, mo ṣe ND ní Kwara Poly Ìlọrin. Mi ò kọ́ṣẹ́ orin. Ilé ìyá tó bí mi lọ́mọ, ìlú àtorin, àwọn tó máa ń lùlù lóde ẹni tó máa ń lùlù, tó máa ń kọrin yẹn. Nílé bàbá tó bí mi lọ́mọ, ààrẹ ilé wa náà ti jẹ́ ààrẹ onílù ní gbogbo Ìfọ̀n Ọ̀ṣun. So àti ilé ìyá àti ilé bàbá, mo bá nílé ni. Ní láti kékeré ni mo ti máa ń kọ́, because mo like orin fújì gan. Kọ́lọ́n fọ̀rọ̀ kí àǹtí mi tó bá ń play orin nínú ilé ńgbà yẹn, mo máa ń listen sí. So tí mo bá gbọ́ tán, màá lọ sí backyard, èmi náà try láti máa create tọ̀dọ̀ mi láyé ìgbà yẹn, let's say 2000. Ah, àwọn àwòkọ́ṣe mi, àwọn mẹ́ta ni tí mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn dénúdénú. Alákọ̀ọ́kọ́, Alhaji Abass Akande Obesere, mo nífẹ̀ẹ́ wọn púpọ̀ gan láti kékeré. Then ẹlẹ́ẹ̀kejì, Alhaji Wasiu Alabi Pasuma. Then ẹlẹ́ẹ̀kẹta, Alhaji Dr. King Saheed Òṣùpá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn làwòkọ́ṣe mi tí mo wò láti kékeré. But mo tún wá ní mentor tó máa ń fún mi ní inspiration, like tí n bá kàn jókòó, tí n bá ń gbọ́ orin wọn, inspiration yẹn máa ń wú jáde láti inú mi. Ìyẹn ni Alhaji Mudasiru Ajani Sáfẹ́jọ́. Mo sọ ní ẹ̀kan pé Kaduna State ni mo ti so lo life mi jù. So àwọn tí mo tájọ wà tí mo wò láwòkọ́ṣe kò ju Èkó yìí náà lọ, as in pé tí mo ń wò wọ́n, pé tí mo ń wò pé yá, let us grow together. So Èkó ni the main. Ìlọrin ni mo ti bẹ̀rẹ̀. Kaduna State yẹn, bí ìgbà tí mi ò kàn ṣeré ọwọ́ mi ò kákún. So ìgbà tí mo dé, tá padà sí Ọ̀ṣun State ní 2000 yẹn náà, tá padà sí Ọ̀ṣun State, mi ò mo ṣe mú bí eré ńgbà yẹn. Ìgbà tí mo wá lọ sí Ìlọrin, wọ́n máa ń pe promoter kan ní Ọ̀tápọ̀ ní ìlú Ganmọ ní Kwara State. Promoter yẹn, ó jẹ́ ẹni tó máa ń kó níṣẹ́ fáwọn olórin. So tá a bá lọ, mo sì máa ń ṣe pákà ńgbà yẹn, mo máa bá kó speaker lóde. So tá a bá dé láti party, bóyá kan ajá wọn speaker yẹn lẹ̀, akọni ó yá, Yusuf wá ṣe rehearsal, ó kàn máa to stage fún mi, a ní pé ó yá, kí mi náà wá perform fáwọn ará àdúgbò. Ìyẹn ní Ganmọ ní Kwara State. Ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ láti Kwara State. Ẹni tí mò ń sọ̀rọ̀ nípa yìí, Ọ̀tápọ̀, òun ló sọ fún mi pé mo ní láti step forward, pé tí n bá ṣì wà nílọrin yẹn, àwọn olórin ṣì wà gbogbo gbà yẹn, àwọn Tajudeen Istijaba, wọ́n máa ń play ní Ganmọ nígbà yẹn. So àwọn olórin ńláńlá máa ń wá síbẹ̀. So promoter ló kàn sọ fún mi pé kí n má dúró síbí báyìí, pé àwọn alágbára ti pọ̀ jù, kí n move on, kí n lọ sékòó, bóyá mo tún lè mingle pẹ̀lú àwọn tó tún jẹ́ ọ̀gá fún àwọn tí wọ́n wà ní agbègbè wa yẹn. So èmi náà ṣe rò lẹ́kọ̀ọ́ ara mi pé kí n wá sí ìlú Èkó. Mo dé sí Abattoir ní Agége. So àwọn olórin fújì tó tẹ́wọ́ gbà mí látara ẹ̀gbọ́n mi, Muwaliu Ọbẹ̀lọ́mọ, olórí ọ̀dọ́ gbogbo Abattoir second gate wọnú Augusto. Wọ́n mú mi mọ àwọn èèyàn tó pọ̀ gan. Aṣojú ọ̀gá ńlá Dr. Musibau Emesi, wọ́n mú mi mọ̀ wọ́n, wọ́n mú mi mọ̀ Alhaji Isa Menida, olórí ẹbí Kibla.
Wọ́n mú mi mọ olórin tó pọ̀ gan, tínú mi dẹ̀ máa ń dùn tí n bá ti ń pàdé wọn lóde. Mi ò tíì láǹfààní láti ṣe record, mo ń gbèrò láti ṣe tí mo bá rí olùrànlọ́wọ́. Mo ti gbìyànjú ẹ̀ rí, Ọlọ́run ò jẹ́ kó wá sí ìmúṣẹ because tí yóò bá lẹ́ni lẹ́yìn, wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn ló máa ń pọ̀ bọ̀. So kò sí olùrànlọ́wọ́ because àwọn Yorùbá máa ń pòwe kan pé tó tó ṣe bí òwe pé igi kan ò lè dá gbógbé. So kò sí olùrànlọ́wọ́ náà la máa sọ bó a ṣe wà lẹ́nu. Bánúsọ máa bẹ́ ènìyàn sọ mọ́, bánúsọ máa bẹ́ ènìyàn sọ mọ́, ọ̀rọ̀ tó bá sọ fún yàn ní ẹni o à bódì lọ́la ọmọ ádámọ̀ àádẹ́ẹ̀tú. Mo jẹ́ nìkan tó yẹ pé ó máa ń finú hàn yàn, as in mo máa ń like máa, mi ò níkùn tó máa ń gbọ́rọ̀ sí. Even tí mo bá fẹ́ bínú, mo máa like kí n bínú yẹn, kí n sọ tinú mi fáwọn èèyàn. But at the end of the day, mo máa ń rí i pé wọ́n máa ń twist ọ̀rọ̀ yẹn mọ́ mi lọ́wọ́, wọ́n máa ń yí ọ̀rọ̀ yẹn padà, wọ́n máa ń padà fi ọ̀rọ̀ yẹn, wọ́n máa fi ń sọ̀rọ̀ sí mi. So torí ẹ̀ mo fi ronú papọ̀ pé okay, let me just put a name, Bánúsọ má bẹ níyàn sọ. Mo wà nínú ẹbí, mi ò dẹ̀ tún sún nínú ẹbí because inú ẹbí tí mo wà, wọn ò fi bẹ́ẹ̀ recognize mi, but èmi sì mọ̀ pé nínú ọkàn ara mi, mo wà nínú ẹbí yẹn, mo wà nínú ẹbí ọ̀gá ńlá. A súnmọ́ wọn torí pé èrò pọ̀, èrò pọ̀. Èmi dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé mi ò kí ń like kí n máa fira mi hàn, mo máa ń like kí Ọlọ́run fi mí hàn, because tí mo bá fira mi hàn, ọmọ ẹ̀dá dámọ̀ máa gbé mi pamọ́, but tọ́lọ́run bá fi mí hàn, kò sí ẹ̀dá kankan tó lè gbé mi pamọ́. So mo believe pé àsìkò ni, ìgbà ni, because ó máa lásìkò kan náà, gbogbo irú àwọn Dr. Musbau Ẹ̀mẹ́sì yẹn táwọn náà ṣe máa máa tò lẹ́yìn. Ìgbà tọ́lọ́run ṣetán tó fẹ́ fi wọ́n hàn, ayé mọ̀ wọ́n, káyé dẹ̀ máa padà lẹ́yìn wọn. Ní àti kékeré ni mo ti like Pasuma gan. Tá bá ń jiyàn nílùú òkè ńgbà yẹn, ìgbà tá a ṣe kéré, gbogbo àwọn tó jù wá lọ tó jẹ́ fans àwọn ẹlòmíì, wọ́n máa ń gbá etí wa ni. Wọ́n yá ọmọ Pasuma yẹn ló ń bọ̀ yẹn, tó bá ti dé bíbá yìí, tá bá ti ń jiyàn, wọ́n ti cope lórí mi rí, tó jẹ́ pé mo kàn débẹ̀, mi mọ̀ pé wọ́n ti gang up, bá ṣe bẹ̀rẹ̀ sí ní jiyàn nìyẹn. Pasuma ní kinní kan, kinní kan, kinní kan, kinní kan, wọ́n ṣe mú mi lù nìyẹn. So mo jẹ̀yà lórí Pasuma, lórí pé à ń jiyàn, lórí pé olórin báyìí ló dájú olórin báyìí ló mi fẹ́ máa dárúkọ. Wọ́n fọwọ́ lágbá mi, wọ́n fọwọ́ àgbà, wọ́n fi rẹ́ mi jẹ rí nígbà yẹn. Ìyẹn ò ní kí n padà, mo sì wà lórí ẹ̀dẹ̀ nìyí. Nǹkan kan tèmi rí lórí ọ̀rọ̀ yẹn ni pé kò sí olùrànlọ́wọ́ bíi ti tẹ́lẹ̀ mọ́, because tẹ́lẹ̀ àwọn tó jẹ́ bíi àwọn olówó àdúgbò, tó jẹ́ bí àwọn tó ní ìfọ̀nlé kan náà díẹ̀ ládùúgbò, wọ́n tó ń like eré fújì gan, tó ń bá rí ọmọ kan tó ń kọrin ládùúgbò, wọ́n máa try láti brace it up. Kò jẹ́ ṣe pé kò sí báyìí náà, ó sì wà. Bí irú ẹ̀gbọ́n mi tí mo sọ, Mr. Muwali Ọbẹ̀lọmọ, olórí ọ̀dọ́ Abattoir Second Gate wọnú Augusto, wọ́n try gan, wọ́n gbìyànjú. Most àwọn olórin tí mo mọ̀ lénìí, ọlá wọn ni, because mo máa ń wò wọ́n látọ̀kan ni, mi ò kí ń lè súnmọ́ wọn. Àwọn náà máa ń mú mi débẹ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, Àjàní Nurudeen Performer, Babalájẹ́ ọ̀gá ńlá. Ọbẹ̀ ló wọ́n wà lára àwọn tó mú mi dọ́dọ̀ wọn, tó dẹ̀ ṣe dáadáa fún gbogbo àtọ́ bá rí mi, wọ́n máa ń pọ́n mi lé. Kọ́lọ́n jẹ́ kí ẹ̀mí Aláàjì ogun, kọ́lọ́n má gba ẹ̀mí wọn báyìí. Mi ò lè ṣe bẹ́ẹ̀ torí ọ̀gá mi Musibau Ẹ̀mẹ̀sì, wọ́n kọrin kan: ọmọdé tó bẹ̀rẹ̀ ó tó di àgbà, ọmọlẹ́yìn àṣerú ẹ̀ náà fún gbogbo bíjà yẹn ṣe ṣẹlẹ̀. Ó yọ́ lọ́run, àmọ́ nǹkan tó dà wọ́n pọ̀, àdẹ̀mọ̀ nǹkan tí ó padà bá wọn parí ẹ̀.
So èmi believe pé ẹni tó bá dá sí ọ̀rọ̀ ìjà yẹn, mo believe pé orí ẹ̀ ló máa padà fi kó. So that is why tó jẹ́ pé mi ò lè lo style yẹn. Tọ́lọ́run bá fẹ́ gbéyàn ọ̀gá, kò ṣẹ̀dìgbà tó bá bú èèyàn. Àìmọye lónìí ṣáwọn ṣáńkó búyàn ni wọ́n búyàn náà. Àwọn kọ̀ńténà láyé ìgbà yẹn, wọn ò búyàn, wọ́n jáde tán ni. They are on their own. Wọn ò fún pé bóyá jẹ́ kí n bú lágbájá báyìí kí n tó gùn òkè. So ọ̀rọ̀ ebú yẹn, mi rí bí ìgbà tó yẹ pé wọ́n kàn fi ń catch fun ni, wọ́n fi ń catch fun, because ó dàbí lálá tó rókè ni, ilẹ̀ ló ń bọ̀. So wọ́n tó bá ti fi èébú bẹ̀rẹ̀, ojú èébú yẹn náà máa fi wù ẹ́. Irú ẹlòmíì tó bá fẹ́ pè é ní show, á wò pé show ní èébú yẹn ló fẹ́ wá kọ ní ibi tá a ti pè. So most àwọn tí wọ́n dẹ̀ ń bára wọn fà lọ́wọ́ yìí, kò ṣe pé bóyá everybody ń jáde tán. Orin òwe, òwe nínú ọ̀rọ̀ náà ń lò. So ẹni tí òwe yẹn bá bá wí, òun ló máa jáde tán pé èmi ni lágbájá ń bá wí, àbí tíjà yẹn bá dójú agbami tán bá dárúkọ ara wọn lókù, gẹ́gẹ́ bí òye tèmi. Mi ò lè wòran, mi ò lè wòran, because mi ò lè lajú mi lẹ̀ kí èèyàn máa bú ẹni tí mo gbà fún kí n wá dákẹ́. Mi ò lè dákẹ́. So èmi náà ní láti sọ nǹkan kan tàbí méjì kẹ́ni ẹ fi lè mọ̀ pé ẹni tó ń bú yìí kò ṣe ẹni àrífín. Mi ò ṣẹgbẹ́ òkùnkùn, mi ò dẹ̀ darapọ̀ mẹ́gbẹ́kẹ́gbẹ́, because àwọn mo sọ lẹ́ẹ̀kan, àwọn tí mò ń bá rìn tó jẹ́ àwọn ẹ̀gbọ́n mi, mi ò bá pàlàpàlà lọ́wọ́ wọn. So ìgbésẹ̀ wọn, ẹsẹ̀ wọn ni mo dẹ̀ ń tọ̀, so that mi ò fi ní ṣìnà. So anything tó bá wù kí n dà lénìí, ọbẹ̀ lọ́mọ mú wà líù, ìgbésẹ̀ wọn ni mò ń tọ̀, tí mo dẹ̀ believe pé mi ò lè ṣìnà láíláí. Ọlọ́run ti ra ilé ayé gbé fún gbogbo wa. Gbogbo ríra ilé ayé gbé yẹn, èmi ò believe nínú ẹ̀, because mọ́yà ṣáà lọ́lọ́run, because Ọlọ́run sọ nínú Quran pé kullu shay'in fani illa Allahu baki Allahu samad la yamutu abada. Ó ní gbogbo nǹkan ló máa tán, òun Ọlọ́run ọba nìkan lòun ò ní tán. So due to ilé kí ó tá a lọ, as in láti kékeré, ìbẹ̀rù Ọlọ́run yẹn ó wà lọ́kàn mi. Èmi dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ọba ló máa ń ṣe nǹkan. Tí èèyàn bá bí orin Dr. Saheed Òṣùpá, gbójúwé lagún lọ agún lọ tarọ́gbọ̀n ẹ̀dá ṣe bọ́ lọ́run tó lè wé lè gbò ló fàṣẹ sí. Aṣàìsùn làgúrà lárọ́gbọ̀n ẹ̀dá òwò ṣe bọ́ lọ́run ló ní gbígbà àdúrà ẹ̀gbọ́n. Torí làáwùlà kò sọ́gbọ́n kan tí ìrùn tún lè dá, wàhálà kó wàtà kò ságbára tó dà tún lè ní àfàṣẹ Ọlọ́run tó ti wà lórí ohun gbogbo. So mo believe nínú Ọlọ́run. Nǹkan tó ya Bánúsọ sọ́tọ̀ ni pé mi ò ní tone anybody láti follow. So tí mo bá tone tí mo lò pọ̀, mo lè dé show ilé ní kí n lo tone ọ̀tọ̀, mo lè débì kan lọ́la kí n tún lo ọ̀tọ̀. Bọ́lọ́run bá ṣe gbé wá, bí mi sí yẹn bá ṣe wá, lèmi ṣe máa ń kọ́. Then ó depend lórí show ẹni tí mo bá fẹ́ lọ tàbí wọ́n bá pè mí lọ́tọ̀. Tó bá yẹ pé bí a bí show Pasuma play nsìn, mo fẹ́ lọ sórí stage wọn, mo gbọ́dọ̀ lo pattern wọn. Tí King Dr. Saheed Òṣùpá táwọn náà bá ní show, tọ́lọ́run bá fún mi ní àǹfààní láti wà lórí stage wọn, mo nílò láti lo tone wọn. So mi ò base lórí tone ẹnìkan. Àwọn bàbá wa náà jẹ́ nǹkan tó fa ìjà, àwọn náà mọ̀. So nǹkan tó dẹ̀ tún máa parí ẹ̀ náà, àwọn náà ló tún mọ̀. Àdúrà tèmi ni pé kọ́lọ́run tètè bá wọn parí ẹ̀, kí àwa tá à ń bọ̀ lẹ́yìn ká má bàa rú nǹkan yẹn ní á ti bá already bọ̀, kán má jẹ́ kó wọ̀ wá lára níbi táwa náà máa fi wà àwòkọ́ṣe wọn. Olórin kan ṣoṣo tó ṣe nǹkan tó dùn mí jù, wọ́n ti padà ṣe nǹkan tó dùn mọ́ mi, so mi ò fẹ́ dárúkọ ẹ̀. Ní wọ́n ní show ní Goldloss, Dr. Musbau Mercy, wọ́n ní show ní Goldloss lọ́jọ́ yẹn. So mo wá láǹfààní láti bá olórin yẹn pàdé. So wọ́n wà lórí stage, mo lọ kí wọn, wọn ò wọ ibi tí mo wà. Mo tún jókòó, mo tún padà lọ pé abẹ́ni yìí ò rí mi dára, mo tún dọ̀bálẹ̀, wọn ò wọ ibi tí mo wà. So lẹ́yìn ìgbà yẹn, mo tún ti lọ show wọn kan tó yẹ pé mo lọ kí wọn normal normal.
Wọ́n rí mi, àríra wa, wọ́n sọ pé kí n gba mic. So ọjọ́ yẹn nínú mi bàjẹ́ jù because mo ti wò pé ẹni yìí, influence kí wọ́n tiẹ̀ ti introduce mi sẹ́ni yẹn, ó yẹ kán lè sọ pé, "Ah, tiẹ̀ gba mic kí wọ́n náà tiẹ̀ perform." So ọjọ́ yẹn náà ṣe. Lẹ́yìn ìgbà yẹn, ó ti wá ṣe nǹkan tó dùn mí nínú. A ti lọ show ní ọ̀dọ̀ rí àti yẹ pé wọ́n ti padà play lágbo wọn. So bóyá jẹ́ nìyẹn. Ah, MSc ni o, Dr. Musbau MSc, aṣojú ọ̀gá ńlá, because wọ́n jẹ́ nìkan tó fẹ́ràn mi gan látara ẹ̀gbọ́n mi Ọbẹ̀lọ́mọ, olórí ọ̀dọ́ gbogbo Abattoir. Wọ́n jẹ́ nìkan tó fẹ́ràn mi gan. Látìgbà tí mo ti pàdé wọn, wọn ò fi ìṣẹ́jú kankan fi ṣẹ̀mí rí. Even meeting Fullman lágége, àwọn náà ṣokùnfà bí mo ṣe débẹ̀, because àwọn náà sọ fún mi pé kí n máa wá sí meeting nígbà tẹ́mi ń wò pé kò tí ì tó àsìkò. Àwọn náà jẹ́ kó yẹ pé no, máa wá sí, tó bá wá sí meeting, opportunity ó máa máa wà fún ẹ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nígbà tí mo join meeting Fullman ní Agége, àǹfààní tó pọ̀ wà fún mi lábẹ́ alága wa, Adigun Kamoru, àtàwọn ẹmẹ̀wà wọn, Emir Rasheed Ajigijaga àti vice chairman wọn, Ìṣáná Hakeem. Ó tó time kan tó jẹ́ pé ìrẹ̀wẹ̀sì ọkàn ó dé bá mi gan because mo máa ń wo àwọn tó wà lókè yẹn pé báwo ni wọ́n ṣe débẹ̀. Mo máa ń rò lọ́kàn ara mi pé ṣé mo lè débẹ̀, because tí mo bá wo ìlàkàkà mi látìgbà tí mo ti bẹ̀rẹ̀, ó ti yẹ kémi náà dé stage kan tó yẹ pé màá ti kúrò ní Nàìjíríà. Tọ́lọ́run ò dẹ̀ kọ́. Mo dẹ̀ believe pé Ọlọ́run máa kọ́ because mọ́yà ṣáò lọ́lọ́run. So ìrẹ̀wẹ̀sì ọkàn máa ń gun orí ẹ̀mí mi gbà mí tí mo bá wà lágbo àwọn eléré ńlá tó jẹ́ wípé wọ́n á ti kọ orúkọ mi pé mo máa wà lára àwọn tó máa play lórí stage àwọn eléré ńlá yẹn. By the time tó máa débi orúkọ mi, wọ́n á fò, wọ́n á tún pe àwọn tó yẹ pé mo ṣáájú débẹ̀ pé kí wọ́n wá play. So ká fi yẹn lẹ́bẹ̀ẹ́. Ọjọ́ tínú mi dùn jù lọ́jọ́ tí mo kọ́kọ́ gba show ní Èkó yìí, láti abẹ́ àkóso ẹ̀gbọ́n mi Ọbẹ̀lọ́mọ Muwaliu, olórí ọ̀dọ́ gbogbo Abattoir, tó bá mi gba show ní Ìjókòó. Mo lọ play níbi freedom ìyàwó ọ̀rẹ́ mi. Ọjọ́ yẹn nínú mi kọ́kọ́ dùn pé yes, ó dàbí pé iṣẹ́ yìí mi ò ní fi sílẹ̀ mọ́. So lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ti mú mi lọ show, wọ́n ti mú mi lọ sórí stage lóríṣiríṣi, bíi orí stage Alhaji Nurudeen Ajani Performer, because anytime bá wà lórí stage wọn, inú mi máa ń dùn. Ó ti ní time kan jẹ́ pé ẹ̀gbọ́n mi ti ní kí n lọ rí, kí n lọ bá wọn wípé látọ̀dọ̀ àwọn but ọjọ́ gbogbo ìgbà yẹn, wọn ò recognize mi. But lẹ́yìn ìgbà yẹn tó tún mú mi lọ, tó yẹ pé àwọn gangan ló fà mí pé Alhaji Nuru Ajani Performer, ọmọ mi lélẹ̀, àbúrò mi ni, orin ló ń kọ. Láti ìgbà yẹn, mi ò regret pé mo pàdé wọn. So mi ò dẹ̀ rí anything bóyá bí ìkórìíra against wọn. Iṣẹ́ mi wà tí mo ń ṣe, mo ń ṣiṣẹ́ ìjọba. Àwọn tó ń manage abattoir, under wọn ni mo ti ń ṣiṣẹ́. Ìkan ò dí kan lọ́wọ́ torí tí mo bá ní show àbí mo bá níbi tí mo ń lọ, mo máa ń gbàyè níbi iṣẹ́ pé mo ń lọ sí ibi báyìí. Alhamdulilayi, wọn ò dá mi lọ́nà rí. Gbogbo ibi tí mo bá ti lọ play, iṣẹ́ Ọlọ́run àtàbọ̀ Ọlọ́run ó máa ń dájú lórí mi, because èmi gan máa ń wò pé ó yẹ kó ṣẹlẹ̀. Mo tún wá máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ṣẹlẹ̀ rí. Then kò ṣẹlẹ̀ dìgbà tí èèyàn bá fagbó fa sìgá kí èèyàn tó lè kọrin. Tó bá ní inspiration, tí inspiration bá jẹ́ inspiration tó yẹ pé yes, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ilé ìyá àti ilé bàbá, orin àti ìlù ni a bá tó ní kálukú dẹ̀ lè jẹ́rìí sí. Nílùú Ifọ̀n Ọ̀ṣun lẹ́nìí, tó bá ní níbo ni ilé ààrẹ onílù, ilé bàbá tó bí mi lọ́mọ ní nílé Kútì. Tó bá tún wá níbo ni ní àwọn àgbà onílù nílùú Ifọ̀n Ọ̀ṣun, nílé Abẹ́lẹ́rú, ilé ìyá mi ni. So Mi ò fi gbó wá inspiration. Tí n bá fẹ́ kọrin, mo máa ń kọrin mi naturally. Ṣe ìgbà tí n bá sùn, àwọn nǹkan tí mo bá rí, àwọn nǹkan tó bá múnú bí mi, àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ lágbègbè ibi tí mo bá wà ni mo fi máa ń compose. Tó bá yẹ pé àwàdà lájọ ń ṣe ń sìn, wọ́n máa gbé orin yẹn wá gẹ́gẹ́ bí àwàdà, màá máa fi kọ́ tó máa bá àwàdà yẹn mu at that time. Tó bá yẹ pé ìjà náà ń jà ń bẹ̀, wọ́n máa gbé orin yẹn wá gẹ́gẹ́ bí orin ìjà tí màá fi kọrin níbẹ̀. So wọ́n ṣe máa ń gbé wá fún mi, nǹkan tí mo bá rí tó bá ń ṣẹlẹ̀ lágbègbè ibi tí mo bá wà àbí tó ti ṣẹlẹ̀ rí tó wà nínú ọpọlọ mi, mo fi máa ń gbé orin yẹn jáde. Ah, mo kọ wéré, mo jí wéré ní gbogbo bí i 2006, 7, 8. A máa ń jí wéré nílùú òkè ní Ìfọ̀n Ọ̀ṣun, èmi àti ọ̀rẹ́ mi kan, Saheed. So a máa ń jí lóru, a máa ń jí wéré, a máa ń jí sáàrì. Ọlọ́run ni, èèyàn kọ́, because tí èèyàn bá dé àdúgbò kan tó bá fẹ́ lọ ṣeré tí ò kì í ṣàdúgbò ẹ̀, dandan ó ní láti mọ̀ pé àwọn kan wà tó ń control àdúgbò yẹn. Àwọn yẹn tó bá jẹ́ bí alágbára bẹ̀, ìyẹn lè láti lọ bá wọn, kíyàn kí wọn, kíyàn jẹ́ kó yé wọn pé a fẹ́ ṣeré ní àdúgbò yẹn. So ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ìyẹn lè láti fi ti Késárì fún Késárì kíyàn tó bẹ̀rẹ̀ eré. So irú àwọn yẹn, èmi believe pé bóyá irú àwọn tó máa kàn dádúgbò aládùúgbò tá dẹ̀ tó stage tó ní béèrè pé ṣe tiẹ̀ ní baálẹ̀, ṣe lólórí tó ń control àdúgbò, because àdúgbò lè wà kó má lọ lórí, gẹ́gẹ́ báwa ṣe ní olórí ọ̀dọ́ ní Abattoir. So nǹkan tẹ́mi believe lórí ẹ̀ nìyẹn pé kíní kan tí kò bá ti júbà àforí kó wàhálà. Ah, àkùkọ gàgàrà wà o, wọ́n pọ̀ lágbolé fújì gan tí wọ́n fẹ́ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn wọ́n dìde. Bọ́n ṣe wá pọ̀ tó náà lẹ́nu bí ọdún 3 4 sẹ́yìn, èmi believe pé wọ́n ti ń dínkù díẹ̀díẹ̀, because tá a bá wo agboolé fújì lọ́wọ́ yìí, àwọn tó jẹ́ bí aṣíwájú wa, wọ́n ti ń fa èèyàn dìde látàgbolé, especially Alhaji Wasiu Alabi Pasuma. Wọ́n ti fa èèyàn tó pọ̀ dìde gan láì mọye tá a lè kà, débi jẹ́ pé wọ́n fa èèyàn dìde bíi pé wọ́n fa olórin fújì dìde tó padà lọ ń kọ hip hop, ara wọn náà nìyẹn. So èmi believe pé àwọn tó sì jẹ́ bí aṣíwájú lọ́wọ́ yìí, wọ́n sì ń ṣe nǹkan tá a fẹ́, but àǹfààní láti dọ́dọ̀ wọn láti jẹ́ kó mọ̀ pé yes, ọmọ kan náà wà tó ń jẹ́ Bánúsọ ni kò tíì sí, torí pé èrò pọ̀. But tọ́lọ́run bá lóun dé, kò sí ẹ̀dá kankan tó lè díyàn lọ́nà. Nǹkan kan tèmi lè sọ nípa ọ̀rọ̀ yẹn ni pé àwọn tó jẹ́ aṣíwájú wa, wọ́n bá wa create ètò kan tó jẹ́ wípé ní bóyá bí state kọ̀ọ̀kan àbí local government kọ̀ọ̀kan, ó máa ní show kan tá a máa máa ṣe, bí irú eléyìí tí Alhaji Wasiu Alabi Pasuma tán ṣe nígbà kan, tọ́lọ́run jẹ́ kí ọ̀kan lára àwọn tó jẹ́ bí ọmọ ìlú wa, Wasiu Oníléwúrà, kó jàǹfààní ẹ̀. Tó bá lè máa ṣe nǹkan yẹn, àwọn àwa tá à ń bọ̀ ní under wọn báyìí, ayé máa máa mọ àwa náà, àwa náà máa máa mókè sí. But tí ò bá ti sí anything like bí wọ́n create event àbí show fún àwọn upcoming artists, èmi believe pé ẹni tọ́lọ́run bá gbéga nìkan ló kù. But tí show yẹn bá ti wà jẹ́ pé ẹ̀ẹ̀mejì lọ́dún, bóyá lágége ń sìn, wọ́n pe gbogbo àwọn upcoming artists tó wà lágége bóyá wá perform, tán pé àwọn promoter jàǹkànjàǹkàn pé yá, ẹ bá wa múyàn méjì mẹ́ta nínú àwọn ọmọ yìí. Tó bá múyàn méjì mẹ́ta ní ọdọọdún, ó sure fún mi pé gbogbo àwa tí a wà ní ọwọ́ ìsàlẹ̀, àwa náà máa sún sókè, gbogbo ẹ̀ á dẹ̀ máa lọ bó ṣe yẹ kó lọ. Mo nílò ìrànlọ́wọ́ ní because record yẹn ó wù mí láti ṣe, Ó wù mí láti ṣe, even kó má ju bóyá bíi one hour lọ or 50 minutes or 45 minutes, anyhow, ó wù mí láti ṣe. Ó dẹ̀ wù mí láti jẹ́ pé at least lóṣù kí n máa lọ show dáadáa, because bí wọ́n bá ṣe ń lọ show sí, ìgbà míì wà ní inspiration máa wá sí. Bí wọ́n bá ṣe ń lọ show sí, lára yá máa mọ̀yàn sí. So but kókó inú ẹ̀ ni pé record yẹn, ó wù mí láti ṣe. Phone number tán lè pè mí sí: 07060874894.